Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Ọmọ Nàìjíríà, á ti ṣe nǹkan, á ti wọ one chance. Ṣé pé bàbá Tinubu, bàbá Ọbásanjọ́ náà lè bẹ̀rù Gumi? Ah! Gumi wá sọ̀rọ̀ ẹ̀ di ẹ̀rù jẹ̀jẹ̀ sílùú Nàìjíríà. Gbogbo ọmọ Nàìjíríà wá sá kíjokíjo, àtọ́ba àti joyè àti gómìnà àti president àti ex-president. Wọ́n wá sọ Gumi dọ́lọ́hún báyìí, wọ́n wá bọ́ nílùú Nàìjíríà. Wọ́n wá sọ Gumi di ẹ̀rù jẹ̀jẹ̀ tí gbogbo ọ̀rá pàmpà tí wọ́n bẹ̀rù nílùú Nàìjíríà. So bàbá Ọbásanjọ́ ò lè sojú abẹ́ǹkò lórí ọ̀rọ̀ Gumi. Ah, ó ti tán. Ẹ̀yin èèyàn, ẹ sọ pé Nàìjíríà ti lọ, ẹ sọ pé ó ti finish, Nàìjíríà ti finish. Ní ohun tó bá tún wá múru bàbá Ọbásanjọ́, táwọn náà tún wá pẹ̀gbẹ́ tó tún fi ń sọ̀rọ̀ pẹ̀lú Gumi, tí kò jọ wípé bàbá Ọbásanjọ́ gan ló bẹ Gumi. Ẹ jọ, kí ló ń ṣẹlẹ̀? Where is Gumi? Ta ni Gumi ní Nàìjíríà tó wá jẹ́ wípé gbogbo àwọn èèyàn wá ló forí balẹ̀ fún Gumi? Kí Gumi máa lanu sọ fún bàbá Ọbásanjọ́ wípé àwọn people ti sọ̀rọ̀ àdìwá o, tí anybody bá rò bóun lè go after wọn, onítọ̀ kàn fẹ́ parẹ́ dànù ni, wípé talkless, wípé wọn ò tiẹ̀ lè débi táwọn dìbèdìbè wà. That means pé gbogbo àwọn táwọn sójà ń pa látijọ́ yìí, àwọn ìgbín wẹ́wẹ́ ni. Kí Gumi fèsì bàbá Ọbásanjọ́, kó máa sọ fún bàbá Ọbásanjọ́ pé bàbá, ẹ lọ sẹ́pẹ́, ohun tó wà lẹ́yìn tí kọjá bẹ́ẹ̀ ṣe rò ó. Àwọn ọmọ tẹ́ expect wọ́n ti darapọ̀ mọ́ Boko Haram. Ah, bága yẹn lágbára, òkú ọ̀rọ̀ yẹn lẹ́tìkẹ́, ó kọjá bẹ́ẹ̀. Àfi bíi pé mi ò gbọ́ irú ẹ̀rí. Ah, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àfi bíi pé mi ò gbọ́ irú ẹ̀rí. Adẹ̀ kékékékékéké ayọyọyọyọyọ wípé ẹ má jẹ́ ká padà di ẹrú fún Fúlàní, ẹ má jẹ́ ká kó sínú ìgbèkùn, ẹ má jẹ́ kí Fúlàní ṣe wá bí òṣèlú wá. Àwọn èèyàn ò gbọ́ owó lẹ́nu wa rù. Owó ló ti délẹ̀ yìí, owó akùnbí ta fẹ́ gbà. Ohun tó bá lè mú bàbá Ọbásanjọ́ tẹ́mi sì fi bàbá ṣe program níjọ́ wo bíbá pé ah, mo jẹ́rìí bàbá Ọbásanjọ́. Tó bá jẹ́ wípé tẹ́nà wọn ni, wọ́n á ti pàṣẹ fáwọn sójà wípé gbogbo inú gbóyè ó yẹ ìjẹ́rù. Àṣegbà kan nìyẹn. Ọ̀rọ̀ yìí ti wá yé mi dáadáa báyìí. Ah, ó ti yé mi dáadáa dáadáa gidi. So ìgbà kan ni bàbá Ọbásanjọ́ lè ṣe bẹ́ẹ̀. Wọn ò bí bàbá rẹ̀ kọ́ dánwó ẹ̀ wò this time around. Ah, ó ti wá kọjá, ó ti tán, ó ti tán, ó ti tán. Ẹ ti jẹ́ ká kọ́kọ́ jọ gbọ́dọ̀. Ẹ bá mi ṣí ètò kí Gumi bá sọ fún bàbá Ọbásanjọ́ wípé ibi táwọn dìbèdìbè Boko Haram wà, sójà ò lè dé bẹ́ẹ̀, pé wọn ò lè dé bẹ́ẹ̀, pé gbogbo táwọn sójà Nàìjíríà kọ́ alẹ̀ lọ́tún lọ́sì yẹn lórí irọ́ ni. Àwọn ìgbín wẹ́wẹ́wẹ́ tó fi ṣọ́lé òun làwọn táwọn Nàìjíríà sójà pa, pé àwọn dìbèdìbè gbogbo wọn ti yí wa ká, kò sí nǹkan tá a máa ṣe sí i. Kí bàbá Ọbásanjọ́ náà dẹ̀ máa gbọ̀n lóhùn. Wàhálà ti wà. Ẹ jẹ́ àjọgbọ́n, ẹ jẹ́ àjọgbọ́n, ẹ jẹ́ àjọgbọ́n. Ẹ bá wa ṣí ẹ o, kó nílé gbọ́, kó sọ fún toko wípé Nàìjíríà ti lọ. A dẹ̀ sọ fún yín, wọ́n lórí ọ̀kẹ́rẹ́ kokokokoko láwo. Ẹ bá dìbò 2027, ìkáwọ́ lérí fọsẹ̀ jọlẹ̀ sùkú ló máa mú dání. Ìpayín keke làbóde ní election 2027, 2023 ló máa mú dání. Wọ́n lẹ́nu wá rù. Ẹ tún wò ní sí eré bó ṣe máa ṣe election 2027 ni wọ́n tún dá. Election 2023 tẹ́ ṣe, ẹ wo ibi tó bá wa dé, ẹ wo irú ọmọ tó bí títí dìsí. Ẹ tún wá plan, ẹ tún fẹ́ ṣe ti 2027. Ẹ yé yọ, ẹ rí pé ó ti wá lẹ́tìkẹ́ báyìí, ẹ rí pé ó lágbára, ẹ rí pé a ti padà wọ one chance lọ́wọ́ ìjọba Nàìjíríà. Ẹ bá bìjọba Nàìjíríà pé kí lẹ̀ṣẹ̀ wa, kí la ṣe fún wọn tó fi dà báyìí? Kó má wá sí olórí kankan mọ́ ní Nàìjíríà yẹn tó lè mójú ajá kan onísọ̀ kó fèsì Gumi pé wá, ẹranko játijàti ní ẹ o, ó dẹ̀ ní ìgboyà, ó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe, kò sẹ́ni tó lè fèsì ẹ̀. Ẹ̀yà amukú mẹ́kọ̀ọ́ tẹ ló dìbò, ẹ bá mi ṣí ẹ̀ fáwọn tó wà Nàìjíríà, because àwọn ló ló dìbò. Ẹ̀yin tẹ ló dìbò, ṣe ti ráyè yín lóde? Ṣe rí pé Fúlàní lè dìbò fún pé kó máa ṣèjọba lọ? Kì í ṣe ọmọ Yorùbá, kì í ṣe ọmọ yín tó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kankan lẹ́ ṣe kí ni Lẹ lọ dìbò fún, tẹni kó máa tẹ̀síwájú. Fúlàní lẹ dìbò fún. Ẹjẹ́ àjọ gbọ́rọ̀. Gumi Gumi, the president of Nigeria Republic, káyọ̀láyé, ẹ gbọ́.
Lọ́sẹ̀ tó kọjá yìí ni ààrẹ tẹ́lẹ̀ Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ náà sì ṣẹ̀rù bà gbogbo ẹni tó bá gbọ́. Ọbásanjọ́ sọ fáwọn oníròyìn kan pé ọ̀rọ̀ àwọn Boko Haram àti afẹ̀míṣòfò yìí kọjá bí ìjọba ti ṣe mú kinní náà. Ó ní ọ̀rọ̀ náà le gan ni o. Ọbásanjọ́ ní ìdí abájọ tí òun fi wí bẹ́ẹ̀ ni pé Sheikh Ahmad Gumi, ọkùnrin tó fẹ́ràn àwọn Fúlàní afẹ̀míṣòfò bíi kàásì nǹkan nì, bá òun sọ̀rọ̀ nígbà kan pé ọ̀rọ̀ tó sì sọ fún òun ṣẹ̀rù bà òun gidi gan ni. Ó ní òun lòun ránṣẹ́ pé nígbà tí òun gbọ́ ariwo ẹ̀ pé òun ti lọ sọ́dọ̀ àwọn afẹ̀míṣòfò yìí, òun ti rí wọn. Ó ní nígbà tí Gumi dé ọ̀dọ̀ òun, ohun tó sọ fóun ni pé lóòótọ́ lòun lọ sọ́dọ̀ àwọn afẹ̀míṣòfò yìí, àmọ́ nígbà tí òun débẹ̀, òun rí àwọn jàǹdùkú náà ní tòdodo, àti pé ohun tí òun rí ni pé àwọn afẹ̀míṣòfò náà ti mọ odi yí ara wọn ká débi pé tí sọ́jà Nàìjíríà kan bá ní òun dé ibi tí wọ́n wà, irọ́ gbu ni sọ́jà náà ń pa.
Ṣé ẹ gbọ́ṣẹ́?
Ọbásanjọ́ ní ọkùnrin ọ̀rẹ́ àwọn afẹ̀míṣòfò yìí sọ pé kò sí bí àwọn sọ́jà ṣe lè dé ibi tí àwọn afẹ̀míṣòfò náà wà, nítorí ohun tó wà lọ́wọ́ àwọn jàǹdùkú náà lágbára ju èyí tí àwọn jagunjagun Nàìjíríà lè kó dání lọ. Ó ní Gumi ní èyí tó sì bà òun lẹ́rù fún ọjọ́ iwájú Nàìjíríà ní ti àwọn ọmọdé tó wà níbẹ̀, àwọn ọmọ tí wọn ò ju ọdún 13 sí 14 sí 15 lọ, àwọn kan tí àwọn ọ̀gá àwọn afẹ̀míṣòfò yìí ti jí kó tí wọ́n sì ti sọ di ara wọn.
Ẹ bá wa ṣí ètò.
Ó ní òun rí àwọn ọmọ yìí tí wọ́n ti fún wọn ní oògùn olóró mu débi pé àwọn ọmọ náà kò mọ ibi tí wọ́n wà tàbí ohun tí wọ́n ń ṣe mọ́. Bẹ́ẹ̀ ni ìbọn wà lọ́wọ́ wọn tí wọ́n sì ready láti pààyàn báwọn ọ̀gá wọn bá ṣe ìṣìṣúfèé lásán. Ọbásanjọ́ ní Gumi sọ fóun pé ohun tí ẹ̀rù ṣe ń ba òun nìyẹn o. Bàbá náà ní ní àsìkò tí òun sì ń ṣèjọba ni tí Gumi sì ń pariwo pé òun fẹ́ lọ sínú aginjù lọ bá àwọn afẹ̀míṣòfò yìí. Nígbà tó lọ tó dé lòun ránṣẹ́ pé kó wá ṣàlàyé ohun tó rí lọ́hùn fóun. Ìyẹn lòun ṣe gbà pé òdodo ló ń sọ. Ohun tí Ọbásanjọ́ kò ṣàlàyé ní nǹkan tóun náà wá ṣe lẹ́yìn tó ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ yìí. Bóyá òun náà múra láti bá àwọn Boko Haram ìgbà náà jà ni, àbí ó kẹ́ wọn sílẹ̀ níbẹ̀ tí àwọn ìjọba tó padà dé sì jogún wọn lọ́wọ́ òun alára. Àmọ́ ohun tí Ọbásanjọ́ ń sọ báyìí ni pé kìnìún náà ń ba òun lẹ́rù gan, nítorí àwọn ọmọ náà ti pọ̀ sí, bẹ́ẹ̀ làwọn afẹ̀míṣòfò láti ìta ti tún kún wọn. Títí di àsìkò yìí, ohun tí èèyàn kò lè rí fìdí ẹ̀ múlẹ̀ ni pé ṣé kìí ṣe pé Gumi fi kinní náà dẹ́rù bà Ọbásanjọ́ fúnra ẹ̀ láti lè ká a lọ́wọ́ kò pé kò gbọ́dọ̀ rán àwọn sọ́jà lọ sọ́dọ̀ àwọn afẹ̀míṣòfò wọ̀nyí, nígbà tí òun ò kúkú fẹ́ kí wọ́n dojú ìbọn kọ wọ́n, tó jẹ́ ohun tóun Gumi fẹ́ ni kí wọ́n fún wọn lówó, kí wọ́n fún wọn láàyè ibi tí wọ́n bá fẹ́ wà tí wọ́n máa máa gbé, kí wọ́n sì máa fọwọ́ pa wọ́n lórí lọ.
Kọ́ fún wọn nílùú.
Pẹ̀lú ohun tí Gumi ti ṣe látìgbà náà wá, kì í ṣe pé ó ti fi ara ẹ̀ hàn bí ọ̀rẹ́ àwọn afẹ̀míṣòfò yìí nìkan kọ́, tí àwọn náà sì ti rí bí olùrànlọ́wọ́ àwọn. Gumi kò fìgbà kankan fẹ́ kí àwọn ọmọ ogun Nàìjíríà ṣe àṣeyọrí nínú ìjà yòówù tó bá pa àwọn afẹ̀míṣòfò yìí àti àwọn sọ́jà ilẹ̀ wa pọ̀, nítorí kò fẹ́ kí wọ́n dojú ìbọn kọ wọn rárá. Bó tiẹ̀ jẹ́ pé àwọn ẹni ibi yìí ń pa àwọn ọmọ Nàìjíríà lójoojúmọ́ ni, tí wọ́n sì ń pa sọ́jà, tí wọ́n ń pa aráàlú, tí wọ́n sì ń jí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kó wọnú igbó lọ. Títí di bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn ní Gumi sì ń sọ lórí tẹlifíṣàn pé ọ̀rẹ́ ló yẹ kíjọba Nàìjíríà mú àwọn afẹ̀míṣòfò yìí, pé tí wọ́n bá mú wọn lọ́rẹ̀ẹ́, wọn yóò gbádùn wọn. Ohun tí ọ̀pọ̀ àwọn aráàlú kò wá mọ̀ tó sì lè ṣe àkóbá ńlá fún gbogbo ètò yòówù tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti mínísítà ètò ààbò tuntun tó ṣẹ̀ṣẹ̀ yàn, Christopher Musa, bá fẹ́ ṣe ni pé kì í ṣe Gumi nìkan ló ń ronú báyìí nílẹ̀ Haúsá o. Jákèjádò agbègbè náà ni ọ̀pọ̀ àwọn kan wà tó jẹ́ bí Gumi ti ń ronú yìí làwọn náà ń ronú. Wọn kò sì fẹ́ kinní kan tó lè ṣe ikú pa àwọn afẹ̀míṣòfò yìí, bó tilẹ̀ jẹ́ pé àwọn náà ni wọ́n ń pa jù lọ lọ́dọ̀ wọn. Ẹni tó bá rántí dáadáa, ní gbogbo ìgbà tí Muhammadu Buhari fi ń ṣèjọba tiẹ̀, ọ̀pọ̀ àwọn afẹ̀míṣòfò yìí tí wọ́n bá mú, àwọn tí wọn kò bá sá lọ padà, wọn yóò dá wọn sílẹ̀ nígbà tí àwọn yẹn bá jí ọ̀pọ̀lọpọ̀ aráàlú gbé, tí wọ́n sì ní àwọn ò ní kó wọn sílẹ̀ àfi tí wọ́n bá fi àwọn ọ̀gá àwọn tí wọ́n tì mọ́lé sílẹ̀ ni.
Níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí àwọn ọ̀daràn tí wọ́n mú yìí, àti Boko Haram ni o, àti afẹ̀míṣòfò ìta ni o, ibi tí wọ́n ti ń ríbi sá lọ nìyẹn. Àwọn olórí afẹ̀míṣòfò pàápàá tí àwọn sọ́jà bá mú, tí ìjọba sì pariwo pé wọ́n ti mú wọn, ìjọba àpapọ̀ fúnra wọn kò ní í mọ bí àwọn èèyàn náà ti padà yọ jáde, tí wọn yóò sì tún padà sínú ìgbẹ́ láti máa bá iṣẹ́ aburú wọn lọ. Èyí tó sì burú nínú ọ̀rọ̀ yìí ni pé àwọn èèyàn tí wọ́n ń bá ìjọba ṣiṣẹ́ gan wà tí wọn kò fara mọ́ bí àwọn sọ́jà ti ń wọ inú igbó tí wọ́n ń dojúkọ àwọn afẹ̀míṣòfò pẹ̀lú ìbọn. Ìdí tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ kò yé ẹnikẹ́ni o. Bóyá wọ́n ń bẹ̀rù pé kí àwọn afẹ̀míṣòfò náà má padà wá pa àwọn alára ni, àbí àwọn míì ń ṣe láti ba ìjọba tó wà lóde jẹ́ ni. Ìdí ni pé lásìkò Buhari, lẹ́ẹ̀kan náà ní kinní náà lọ sílẹ̀, àfi bí Tinubu ti dé yìí tí kinní náà gbéra sọ lójijì tí kò sì lọ sílẹ̀ mọ́, tó jẹ́ ó ń le sí i ni.
Lójoojúmọ́.
Àwọn tí wọ́n ń wo ṣàkún ọ̀rọ̀ yìí sọ pé àwọn tí wọ́n ń bá ìjọba ṣiṣẹ́ gan ni wàhálà, nítorí ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ gbogbo ètò tí wọ́n bá là kalẹ̀ láti fi gbógun gidi ti àwọn afẹ̀míṣòfò yìí, àwọn náà ni wọn yóò fi ọwọ́ ara wọn bà á jẹ́. Nígbà tí Goodluck Jonathan ń ṣèjọba, ọkùnrin sọ́jà àtijọ́ kan, Sambo Dasuki, tó jẹ́ ọmọọba ìlú Sokoto, ló fi síbi ètò ìdojúkọ àwọn Boko Haram yìí, nígbà tó jẹ́ òun ló fi ṣe olùdámọ̀ràn àgbà lórí ètò ààbò. Títí di bí a ti ṣe ń wí yìí o, ẹjọ́ ọkùnrin náà ń lọ lọ́wọ́ lọ́dọ̀ àwọn EFCC àti ilé ẹjọ́ oríṣiríṣi lẹ́yìn ọdún 10 tí wọ́n ti kúrò níjọba. Ẹ̀sùn tí wọ́n sì fi kàn án náà ni pé gbogbo owó tí wọ́n ní kí wọ́n fi ra èlò ìjagun fún àwọn sọ́jà àti àwọn ohun tí wọ́n nílò láti gbógun ti àwọn jàǹdùkú afẹ̀míṣòfò yìí, gbogbo owó náà ni Sambo Dasuki náà ṣe mọ̀kùmọ̀kù.
Kò sẹ́ni tó fẹ́ gbà wá lọ́wọ́ Gumi o. Ọbásanjọ́ ti bẹ̀rù Gumi o. Gumi ti dẹ̀rù jẹjẹ sí Nàìjà.
Bẹ́ẹ̀ ló há fáwọn olóṣèlú púpọ̀ tí àwọn náà sì ń jẹ́jọ́ lórí owó ọ̀hún.
Gumi ti di ẹrù jẹjẹ sí ìlú Nàìjíríà tí kò sẹ́ni tó máa yẹ lọ́wọ́ wò.
Tí wọ́n fi ń ṣe olùdámọ̀ràn lé lórí.
Ọdún yìí ó yẹ.
Bẹ́ẹ̀ nítorí ogun Boko Haram ni wọ́n ṣe mú un. Ọ̀kan nínú àwọn tí ò ní gbàgbọ́ pé ó yẹ kí wọ́n lo èlò ìjagun ńlá láti kojú àwọn afẹ̀míṣòfò wọ̀nyí ni ohun tí ìwà tó hù náà jọ nìyẹn. Màtáwálé Bello, tó jẹ́ mínísítà abẹ́lé fún ètò ààbò ní Nàìjíríà yìí, òun náà kò sí nínú àwọn tí wọ́n nígbàgbọ́ pé ó yẹ kí wọ́n dojú ìbọn ńláńlá kọ àwọn afẹ̀míṣòfò yìí. Ẹ̀sùn tí wọ́n sì fi kan òun lọ́wọ́lọ́wọ́ tó ń jà rànyìnrànyìn báyìí ni pé ìgbà kan wà tí wọ́n mú olórí àwọn afẹ̀míṣòfò kan, òun lẹni tó tẹlifóònù sí àwọn tó mú pé kí wọ́n fi í sílẹ̀ kíákíá. Yàtọ̀ sí èyí, Màtáwálé yìí ló mú olórí àwọn afẹ̀míṣòfò míì, Àwálù Dáúdáwà, àti àwọn mẹ́fà míì nígbà tóun fi ń ṣe gómìnà Zamfara, tó ní wọ́n ti sọ̀rẹ́ńdà kí wọ́n wáá fi Kùránì búra. Ọjọ́ 8 oṣù kejì ọdún 2021 ní lẹ́yìn tí Dáúdáwà àti àwọn èèyàn ti gbowó lóríṣiríṣi lọ́wọ́ Màtáwálé, oṣù 6 lólórí àwọn jàǹdùkú náà ṣe tó fi ń gbádùn, ń ló bá tún sá wọnú igbó padà lọ. Ní Sàǹfàrà yìí kan náà ni wọ́n ti ń fi olórí àwọn afẹ̀míṣòfò jẹ Sáríkín Fúlàní. Ọba Gárúbà tí ṣe máa bí ní Yádòtò ló fi alérù joyè, tí gbogbo ayé sì mọ̀ pé ọ̀gá àwọn afẹ̀míṣòfò ni.
Ṣé ẹ gbọ́? Look at this.
Èyí ni pé Màtáwálé yìí kò nígbàgbọ́ nínú ọ̀rọ̀ pé ká kó ogun ja àwọn afẹ̀míṣòfò yìí o. Ohun tó fẹ́ jù ni kí wọ́n bá wọn sọ̀rọ̀, kí wọ́n fi Kùránì búra, bó tiẹ̀ jẹ́ pé ó ti ṣe kinní náà lẹ́ẹ̀kan tó ti bú lọ́wọ́. Bẹ́ẹ̀ lónìí yìí, Màtáwálé ni mínísítà abẹ́lé fún ètò ààbò nínú ìjọba Tinubu. Bẹ́ẹ̀ ó ní àwọn ìwà tó ń hù tẹ́lẹ̀ àti èrò ọkàn ẹ̀ tẹ́lẹ̀ pẹ̀lú ìgbàgbọ́ tó ní nínú bó ṣe yẹ kíjọba ṣe àwọn afẹ̀míṣòfò yìí. Ṣé èrò tó ní tẹ́lẹ̀ yìí yóò wá bá ohun tíjọba Tinubu fẹ́ máa ṣe yìí mu? Ìyẹn lẹ́nìkan ò tí ì lè sọ o. Bẹ́ẹ̀ náà ni nígbà tí Kàbírù Sokoto ṣáájú àwọn tí wọ́n fi ìbọn àti bọ́ǹbù pa wọ́n ní ṣọ́ọ̀ṣì Kátólíìkì ní Mádàlá ní ọdún 2011. Bí kinní náà ṣe burú tó, ọ̀gá ọlọ́pàá tí wọ́n kọ́kọ́ fa kinní náà lé lọ́wọ́, Sàkárì Bíú, ṣe ọ̀nà tí Kàbírù Sokoto fi sá lọ.
Ṣé ẹ gbọ́?
Ìjọba pàápàá mọ̀ pé Sakari Biu tó jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ Abacha tẹ́lẹ̀ gbàbọ̀dé ni. Wọ́n torí ẹ̀ dá a dúró fúngbà díẹ̀ nínú iṣẹ́ ọlọ́pàá ni wọ́n bá bẹ̀rẹ̀ sí wá Kàbírù kiri. Nígbà tí wọn yóò padà rí Kàbírù Sokoto, ọ̀kan nínú àwọn ilé gómìnà ìpínlẹ̀ Borno tó ti ń gbàlejò ni wọ́n ti rí i. Ta sì ni gómìnà Borno yìí nígbà náà? Alhaji Kashim Shettima ni. Kí ni ipò Shettima báyìí ní Nàìjíríà?
Vice President.
Òun gan ni igbákejì ààrẹ.
Ṣé ẹ gbọ́ ṣẹ́?
Ohun tó lè jẹ́ kí wọ́n bá ọkùnrin tó pààyàn rẹpẹtẹ bẹ́ẹ̀ Nínú ilé tó jẹ́ ti ibi tí òun ti ń ṣe gómìnà. Ó dájú pé bí kò bá nígbàgbọ́ nínú ohun táwọn afẹ̀míṣòfò náà ń ṣe, a jẹ́ pé kò fẹ́ kí wọ́n pa wọ́n, kí wọ́n kàn wá ìyà míì fi jẹ wọ́n ni. Pẹ̀lú irú àwọn èèyàn tí wọ́n wá yí Tinubu ká yìí àti ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nílẹ̀ Haúsá, tó sì jẹ́ alágbára olóṣèlú ló pọ̀ nínú wọn, ọ̀nà tí Tinubu yóò gbà jagun yìí tí àwọn sọ́jà Nàìjíríà fi lè ṣe iṣẹ́ wọn bí iṣẹ́ kò tí ì yí ọ̀pọ̀ tó mọ àwọn ìtàn wọ̀nyí o. Nítorí nígbà tí kò bá ti sí ìṣọ̀kan láàrin àwọn tí wọ́n fẹ́ jagun, tí ààrẹ bá nígbàgbọ́ nínú kinní kan tó sì ń ṣe, tí àwọn ọmọlẹ́yìn ẹ̀ kò bá nígbàgbọ́ nínú kinní ọ̀hún tí àwọn ń ṣe nǹkan míì, kò sẹ́ni tó lè ja irú ogun bẹ́ẹ̀ kó ṣẹ́gun. Àwọn ará Amẹ́ríkà ti ń kùn hùrùnhùrùn pé kí wọ́n lé Màtáwálé. Ṣé gbogbo ohun tó ṣe náà kò kúkú pamọ́ fáwọn? Àmọ́ bí Tinubu bá lé Màtáwálé, ṣé yóò lé Shettima ni? Ẹni mélòó ni yóò lé nínú ìjọba rẹ̀? Àwọn tí kò sì sí nínú ìjọba Nàìjíríà ń kọ́? Kí ni yóò ṣe fún wọn? Ọ̀rọ̀ náà le o. Níbi tí nǹkan sì dé yìí, àfi kí gbogbo wa máa gbàdúrà pé kí Ọlọ́run kọ́ Tinubu ní ọ̀nà tí yóò gbà lórí ogun àwọn afẹ̀míṣòfò yìí ni o, nítorí ọ̀rọ̀ náà le ju bí ọ̀pọ̀lọpọ̀ wa ti ń rò Bẹ́ẹ̀ nínú ewu gidigidi Àfi tí a bá fẹ́ máa tan ara wa jẹ.
Ṣé ń gbọ́? Adáfẹ́ni tó gbé ròyìn síta.
Ọláyíwọlá Alága ló ṣe àkọsílẹ̀ ohun tó ń
Ṣe rí ìròyìn yẹn, ẹni tó gbé síta, Ọlọ́run á bá mi ṣe dáadáa fún wọn. Wọn ò ní tẹ́, wọn ò ní tí, wọn ò ní mọ̀yà. Nígbà tí àwa bá ń pariwo, tá à ń sọ fúnra wa wípé à ohun tó wà nílẹ̀ ó ju nǹkan tá à ń wò lọ, ohun tá à ń wò kékeré ni. Matter tó wà nílẹ̀ ó bad gan. A lot of people máa ní ẹ má fẹ́ dúbà Nàìjíríà jẹ́, ẹ̀yin lè fẹ́ kógun jàlú, ẹ̀yin lè mọ ohun tẹ́ ẹ rí, ẹ má dáyà jáwé èèyàn. Má kàn máa wo comment àwọn aṣiwèrè. Bíbélì ní aṣiwèrè wí lọ́kàn ẹ̀ pé Ọlọ́run kò sí. Mo wá yá ọ̀rọ̀ yẹn lò fún wọn pé aṣiwèrè wí lọ́kàn ẹ̀ wípé kò sí ogun, kò sí wàhálà nílùú Nàìjíríà, nígbà tó sì jẹ́ pé Nàìjíríà ti ṣe kíni, ó ti wà nínú ogun. Ẹ wo gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, ẹ wo bó ṣe mú tírélà kan, ẹ̀ ìbọn lọ́tún lọ́sì. Àwọn wo ló ń kó wọlé? Ibo ló fẹ́ fi bájà? Gumi máa gba Nàìjíríà tí ò sí kankan tẹ́ máa ṣe. Ọbásanjọ́ tí gbogbo ọmọ wò pé bàbá ní ṣókò àti dúrọ́gbà lórí òun láti padà bọ́yẹ o, pé bàbá sọ wípé ẹ̀rù gan bá àwọn nígbà táwọn invite Gumi, ẹ̀rù bá àwọn. That is pé Gumi ti sọ̀rọ̀ ẹ̀ di ẹ̀rù jẹ̀jẹ̀ sí Nàìjíríà. That is why tó fi jẹ́ wípé láti ìgbà tí President Bola Ahmed ti jẹ́ president, bàbá yóò sọ ha lọ síbi ọ̀rọ̀ dandan Gumi rí, torí wọn ò fẹ́ kú. Ẹ gbọ́, bàbá ò fẹ́ kú. Látijọ́ tí Tinubu ti jẹ́ president, ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí, ẹ fún mi ní ibi tí kí ló ti pè tí Tinubu tó ti dìde, tó ti give speech nípa gbogbo atrocity tó wà lẹ̀. Kò sí. Àbí tí bàbá tiẹ̀ ti sọ̀rọ̀ kókò tiẹ̀ pa òwe pa ẹ̀ṣà mọ̀ mọ́ Gumi, kò ṣẹlẹ̀. Ibi tẹ́ bá ti mọ̀ wípé Gumi ló ní Nàìjíríà nìyẹn. Ibi tẹ́ bá ti mọ̀ wípé ohun tí Gumi bá fẹ́ òun ni. That is why tẹ́ fi ní ọmọ President Bola Ahmed Tinubu náà, tóun náà ṣe kí ni, tó tún yáyá, tó tún yẹ̀yẹ̀ ètè, tó gba ọ̀dọ̀ Gumi lọ. Ó dé láti ọ̀dọ̀ Gumi, ó wá há 1 million Bible. Àbọ̀dé 1 million Bible, kí ló ṣẹlẹ̀? Wọ́n pa àwọn èèyàn pakúpa Nàìjíríà. Wọ́n wọ ṣọ́ọ̀ṣì lọ, wọ́n lọ pa àwọn èèyàn. Àbọ̀dé 1 million Bible nìyẹn o. Àbọ̀dé 1 million Bible òun lẹ̀ ń gbọ́ yẹn. Lẹ́yìn yẹn, kí ló tún wá ṣẹlẹ̀? Ẹ jẹ́ ajẹ́ra wa sí káwọn wa létí o. Ìtẹ̀jẹ̀sílẹ̀ yẹn wá lọ lọ́tún lọ́sì. Ẹ má bínú o, mo fẹ́ máa fi ọwọ́ kan ṣọwọ́ ajé ni, ẹ má bínú. Àtijọ́ tí mo ti kó ọjà wig dé, mi ò tí display rẹ̀. Ọdún dẹ̀ ló ti dé, káwọn ọmọ bìbí lè mọ̀ wípé yes, àwọn nínú wig ti wà, àwọn new new ones ó ti wà available. Ẹ wo wig bó ṣe fine, bó ṣe sex. Tẹ bá gbọ́ pé ó ṣe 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 yìí dẹ̀ wò, ẹ lo eléwálẹ̀ lo wig. Gbogbo wig mi báyìí kò sáṣàdànù nù ẹ̀. Owó re, ẹ wọ ọmọ náà, ẹ wo bó ṣe dúró re. Elékẹ̀dẹ̀ ní net ẹ̀, elastic ni. Orí mi tóbi, kò wọ orí mi, kò ṣẹlẹ̀, elastic ni. Ẹ ń fà bó bá ṣe wù yín ni. Ẹ wo bó ṣe full.
Ẹ wo bó ṣe sẹ̀, ẹ wo wájú ẹ̀, black colour ẹ̀ wà, plain black ó wà. Ẹ wò wọ́n, wig fine gan, ó mú yes, ó mú yes. Ẹ wá bá mi rajà. Bákan náà, èyí tó bá yẹ pé ṣe lẹ́yìn fẹ́ ṣe irun títí yín, ẹ fẹ́ lo wig, gbogbo nǹkan tẹ́ lè fi ṣe irun, Lady K ta gbogbo. Kò síbi tí mi ò lè send ẹ̀ sẹ́yìn. Tẹ́ bá wà lamẹ́ríkà, ẹ bá wò pé à ṣọ́dọ̀ Lady K bá ti wá lọ ra attachment tí màá fi ṣe irun, ẹ jẹ́ bá mi ra. Ojú òní sí i, ẹ ní nìkan ṣáyé yín. Ọdún ló dé ìsìn, gbogbo wa la máa ṣọdún ayọ̀, gbogbo wa la máa ṣọdún ìdùnnú, gbogbo wa la máa ṣọdún àṣeyọrí lágbára Ọlọ́run. Àní báwọn bá òpin ọdún yìí lọ. Èyí táwa ń sọ lọ, ọmọ Nàìjà, ẹ jí, ẹ má sùn, ẹ tún wọlé, ẹ wọ bàkẹ́yìn mọ́mì mi dà. Òun rèé, mo ti gbé dé. Ẹ sarúgbódoge, ó ti wà available. Ẹ̀yin náà wò, black ẹ wà, plain black ẹ wà, plain black ẹ ó wà. Ó máa rò bí ṣe lẹ́rọ̀ra sí irun yín lẹ ṣe ọba kìíní. Ẹ wo wájú ẹ, wọ́n máa rò bẹ́ẹ̀ sí irun yín ni. Ó wà available. Ẹ̀yin ìyá mi, wá bá mi rà á. Òun mọ́ mi táyé òkè wà bá mi ra ọdún yóò yẹ. Mi ò ṣe kò gbà, mi ò ṣe kò gbà. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ jẹ́ amúra o sọ̀rọ̀ tó wà ní ojú òní tiwa o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra gègé bread, ọmọ ní búrẹ́dì kí yín o. Lady K, ọmọ ní búrẹ́dì kí yín o. Agége bread in Canada, ó wà available. Ẹ̀gúsí ó wà, atagúngún ó wà, ẹja gbígbẹ lóríṣiríṣi. Ah, àwọn èèyàn gbádùn àwọn ẹja yẹn. Ọkọ̀ pé mi lọ́tún lọ́sí pé Lady K bí wọ́n pẹ́jà ìbàdàn tó báyìí, mo ní try ẹ̀ wò ni. Tí bá sọ̀kan fún yẹn, trust me. Ṣẹ́rí àwọn ẹja tí mò ń tà, mo ti kọ́kọ́ rà, mo kọ́kọ́ wò ó bó ṣe máa rí kí n tó wá rà sórí igbá. Ìgbà tí mo dẹ̀ tún máa rà sórí igbá náà, mo rà ní díẹ̀ díẹ̀ díẹ̀, ṣùgbọ́n nísìn pálípálí ẹ̀ ni mo ṣí wọlé because ó fine. Ẹ lè rà kẹsẹ̀ kẹ wá sọ wípé sanwó nù láyé fàbàdà, kò jọ, kò ṣe kí ni mo pè é, kò jọ. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn ẹja lóríṣiríṣi, ẹja panla, ọsàn panla tó ń gbé panla mì, panla tó bá wọlé ẹ̀gúsí báyìí, ajẹ́ tegutegun ni. Tẹ́ bá fi ro ẹ̀fọ́ náà báyìí, ajẹ́ tegutegun ni. Ẹ ṣáà kọ́kọ́ bọ̀ kó rọ̀ dáadáa, kẹ́ wá wo bẹ́ ṣe máa jẹ́. Eléyìí ó ṣe pé àìgúngún ni mò ń jẹ, irọ́ ńlá. Mo ní àwọn tó jẹ́ pé àárín nìkan ni wọ́n ṣá sínú nylon. Mo dẹ̀ láwọn tó yẹ pé ibi orí yẹ ẹ mo rí òpópópó àtọrù ló wà nylon, ó wà available. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ rọṣọ ẹ̀wẹ̀ dúdú oṣù, tura soap, ó wà available. Èyí tẹ́ bá fẹ́ ra rub abọ́líkí, ó wà available. Epo pupa, ó wà available. Semo, rice, pando rẹ̀, fufu flour, fufu flour náà wà. Gbogbo lòwò ló wà ní Lady K African Store. That is why ta ṣe pé ní African store. So anything from Africa, ẹ máa rí ní bíbá. Anything, anything. Àṣẹbẹyẹ bọ̀lá pò ní kọ́lọ́ kó ṣàánú kẹ́yìn fans náà dẹ̀ rajà. So lẹ́yìn, ẹ̀yin tí a bá fẹ́ ra ginger herbs, gbogbo wa la mọṣẹ́ tí ginger ṣe. Ṣẹ́rí ginger tẹ́ ẹ̀ wò yìí, ẹ jẹ́ kí n gbé wá kẹ́bi ẹ̀yin tẹ́ bá tí mọ̀. Ṣẹ́rí ginger tẹ́ ẹ̀ wò yìí, ó máa ń fọ gbogbo system èèyàn, gbogbo system yín pátápátá báyìí ló máa bá yín ṣe kí ni, ló máa bá yín tún ṣe. Tẹ́ máa mọ̀ wípé yes, àlàáfíà jọba nínú àgọ́ ara yín. Òun lélẹ̀ a ní tó pọ̀ dáadáa. Mo kàn kó àwọn sample wá sí wájú bí ni òun nìyí. Ṣẹ́ ti rí ginger tẹ̀ wò yìí? Kò síbi tí mi ò lè send ẹ̀ sí. Ó dagun ajẹ́bídán ni. Ẹ̀yin tẹ́ bá ní big tummy, ẹ máa try láti mú. Ẹ̀yin tẹ́ bá wò pé àmọ́ ti sanra jù, ẹ try láti mú, máa jẹ́ kẹ́ lose weight yín. Ẹ̀yin tẹ́ bá ní big tummy náà, máa jẹ́ kẹ́ lose gbogbo tummy, gbogbo ọ̀rá yẹn, ẹ máa lose ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá ní àwọn bóyá jẹ̀dí yọ yín lẹ́nu, àìsàn kan ṣe yín nínú àgọ́ ara, ó máa cure gbogbo ẹ̀, ó máa cure ẹ̀ dànù. Ginger is a very good herbs, very good herbs. Fẹ́yìn tẹ́ bá ní ìdí ẹ̀, ẹ pè mí, kò síbi tí mi ò lè send ẹ̀ sí. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ dóbò dáadáa, dídólóbò, dídólóbò àdògán ni ẹ togi sí bó bá ṣe wù yín. Ohun tẹ́ nídà tí lò lélẹ̀, àgúnmu máa power, ajẹ́bí idán, ajẹ́bí idán tó gbá ski tó mú yes. Ẹ gbẹlura kẹ wá máa dóyọ̀ lọ ní fàrà. Tẹ́ bá anybody tó sì, bó bá jẹ́ secretary yìí, ẹ bó sí fún. Tó bá jẹ́ ìyàwó landlord yìí, ẹ bó sí fún. Tó bá jẹ́ ọmọ landlord yìí tí ò ṣe báyìí náà, tó ti gbógàn, ẹ bó sí fún. Tó bá níta ló sọ bẹ́ẹ̀, ẹni Lady K ni, because nǹkan tó lọ torí ẹ̀ dá nìyẹn.
Kò ló ń jẹ méjì tó ń jẹ òbò, ló ń jẹ méjì, okó iná ni. So ẹ ṣe kí ni, ẹ gbádùn ara yín dáadáa. Àsìkò tútù la wà yìí. This is very good. Tí bá sọ wípé ó good, tí mo lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà fún yín, ẹ trust me, bí ní fún yín lòfo òun ni. Bákan náà, ti jẹ̀díjẹ̀dí, gbogbo ẹ̀yin tẹ́ kí ń rí ìgbẹ́yà, gbogbo ẹ̀yin tó yẹ pé ṣe lẹ máa rọjú léwẹ̀kẹ́ tó ṣe kí ni kẹ́ tó rí ìgbẹ́yà, ẹ bá wulẹ̀ dára yín láàmú mọ́. Ohun tẹ́ nídà tí lò lélẹ̀, eléyìí máa kó gbogbo jẹ̀díjẹ̀dí, á kó, á kó, á kó, á kó. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní yà jáde, ẹ máa yà, ẹ yà dáadáa. Torí ẹ, tí ẹ bá fẹ́ lò, ẹ má lọ síbi iṣẹ́, ẹ wà nílé kẹ́ fi lò ó, kó fi kó gbogbo jẹ̀dí yẹn, kẹ́yìn náà dẹ̀ lè ráyè láti push it out. Bẹ́ẹ̀ tí ẹ push it out gan, gbà tó bá fẹ́ jáde fúnra rẹ̀ ló máa wá ojú ọ̀nà bí tọ́nà wà, ló máa jáde fúnra rẹ̀. So ìyẹn lélẹ̀. Ti diabetes ajẹ́bíidán, mo fẹ́ fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ra oògùn diabetes lọ́wọ́ mi. Ẹ jọ mí lójú pé ẹ tiẹ̀ lè máa pè mí, kẹ́ máa fún mi ní testimony. Mo dúpẹ́, mo mọ̀ lóore. Òun lélẹ̀, oògùn diabetes. Tó bá jẹ́ pé mi ò réyàn pè mí, kọ́ máa sọ pé àlédíkẹ́, oògùn yẹn ṣiṣẹ́ o, ó ṣe ní bá ti kó gbà ẹ̀ lẹ̀ tó life tèmi ò lè tó bẹ̀ yẹn. Ọjà tí mo bá ti tà fún yàn, tó bá ti lè sọ pé ah, kò ṣàrẹ̀ rárá rárá, ẹ wò, máa kó gbà ẹ̀ lẹ̀ ní, because mi ò ní fẹ́ nǹkan tó máa bà mí lórúkọ jẹ́. But oògùn diabetes, a lot of people, thousands of people ni wọ́n ti pè mí tó ti jẹ́rìí sí. Kódà mo láwọn tó túra fún àwọn èèyàn ní oògùn diabetes tẹ́ wò lọ́wọ́ mi, á jẹ́ bí idán tó gbá ski. So gbogbo ẹ̀yin tẹ́ bá nìdí ẹ̀, ẹ pè bí bàbá yín sẹ́ díẹ̀. Ẹ̀yin tó bá yẹ pé diabetes yẹn ti pẹ́ lára yín, méjì lẹ bá nídà ti lò, méjì. So kẹ́ tó lọ tán, ẹ bá ti rí changes dáadáa. Tó bá jẹ́ pé ó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹyọ kan lẹ́nìdà ti lò. Ẹ tẹ̀lé ló dé àfi tẹ́ bá ti ṣe kí ni, tẹ́ bá ti pátì, tẹ́ bá fi dúpẹ́ fún Ọlọ́run. Tó bá yẹ pé àwọn wig lẹ bá fẹ́, wig wà náà ní Lady K African Store. Aláwọ̀ wig jewelries náà, èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Tó bá wá jẹ́ àwọn spiritual items, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ọdún lọ sí òpin, lórúkọ Jésù, àníírí ìjà òpin ọdún. Gbogbo ọdún la mọ̀ pé tí ọdún bá ti ń parí lọ báyìí, àwọn elérò òbí oníṣẹ́ bí àsìkò yẹn làwọn náà máa sá kíjo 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 kó tó di pé wọ́n máa sá sí ọdún ẹ̀dọ́ wa. Ẹ jẹ́ ká ètè fi nǹkan pàdé wọn, ká lé wọn padà. O ò lè máa lo curse breaker, kó máa lo ẹ̀bẹ̀ àwọn àgbà, káwọn àgbà kan wá làwọn ò ní yọ́nú sí ẹ. Kí ló fẹ́ fà? Kí lẹ dàpọ̀ tó tó bẹ́ẹ̀? O ò lè máa lo protection soap, kọ́ta kan wá sọ pé òun fẹ́ gbéra. Tó bá ṣe gbéra wá báyìí ló ṣe máa balẹ̀ pẹ̀, ló máa gbéra padà, làṣírí ẹ̀ bá tú, because o ti lo protection. Ẹ lò fúnra yín, ẹ lò fọ́kọ, ẹ lò fún ọmọ. Ẹ lò fúnra yín, ẹ lò fọ́kọ, ẹ lò fún ọmọ. Ojú òní tì yìí mi ò ní wá yín tì. Èyíkéyìí tẹ́ bá ti fẹ́ nínú àwọn spiritual product wa, ìbájẹ́ ọṣẹ wo ìgúnwẹ̀ èpè, ìbájẹ́ ọṣẹ aṣínà ọ̀là, ìbájẹ́ ọṣẹ ìbùkún, anyone tí ẹ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, máa dá yín lò. Èwo ló tún kù? Ẹ̀yin tó bá fẹ́ ra oyin gidi, ẹ pè mí. Ẹ̀yin tó bá fẹ́ ra ẹja, ẹ pè mí. Ẹ̀yin tó bá fẹ́ ra epo pupa, ẹ̀yin lè pè mí. Àdúrà gbogbo wa gbà o, àní ṣe àṣetì lágbára Ọlọ́run. So kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tó bá dẹ̀ fẹ́ ra àwọn scarf turban, ó wà. Ẹ̀yin tó bá fẹ́ ra fix, ó wà. Gbogbo nǹkan tó fi ń ṣerun, ó wà. Bí bread agége, ó wà. Gbogbo lówó, kò sí nǹkan tẹ́ wá dé Lady K African Store ní Hamilton ní Canada tẹ́ẹ̀ní rí. Tẹ̀yin tẹ́ bá fẹ́ wá sí ṣọ́ọ̀bù mi, ẹ feel free, ẹ wo location mi lórí Google. Ẹ yẹ kàn type sórí Google Lady K African Store, ó máa fún yín ní direction bíbi tí mo wà. Ẹ get mi. Ojú òní tí wà. Tó bá wá jẹ́ àwọn fìlà náà ní lọ́lọ́kọ̀ òjọ̀kan, gbogbo ẹ wà available. Àwọn fìlà tó gbásíkì, tó mú yes, àwọn fìlà tó gbọ́ òtútù dànù, tó dúró re, gbogbo ẹ ṣe kí ni, ó wà available. Ẹ pè mí kẹ́ wá ra títí yìí o. Lọ́fíńdà lọ́lọ́kanjọ̀kan, gbogbo ẹ̀ ló wà available. Ojú òní tiwa. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. Ire